Ẹ̀yin ará, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ìtàn àti àwọn akíkanjú tó jẹ́ kí ó ṣeé ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà láti gba òmìnira. Ní ọjọ́ 1 oṣù Ọ̀wàrà ọdún 1960, Nàìjíríà gba òmìnira kúrò lọ́wọ́ orílẹ̀-èdè Britain. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé ó gba ọ̀pọ̀lọpọ̀ ọdún àdúrà, ìpinnu àti ìpèníjà láti ṣàfihàn pé a lè tó ṣe ìjọba ara wa? Ẹ̀yà mẹ́ta tó gbajúgbajà, Yorùbá, Ìgbò àti Haúsá, pawọ́pọ̀ ní ìṣọ̀kan láti sọ wípé a fẹ́ jẹ́ orílẹ̀-èdè ní agbára àti ìṣọ̀kan. Lára àwọn tí wọ́n kópa nínú ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà ní Dr. Nnamdi Azikiwe, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́. Ẹnì kejì ní Sir Abubakar Tafawa Balewa. A ní Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Sir Ahmadu Bello, Herbert Macaulay. A tún ní àwọn obìnrin akíkanjú bíi Margaret Ekpo, Fúnmiláyọ̀ Ransome Kuti, Hajiya Gambo Sawaba. Fún ìgbòmìnira yìí láti inú ìtumọ̀, a gbọ́dọ̀ gbé àṣà àti ìṣe wa lárugẹ kí a sì lọ́wọ́ sí ìlọsíwájú orílẹ̀-èdè wa. Ọmọ Yorùbá ni mí, èdè mi ni ìdánimọ̀ mi. Ẹ jẹ́ á fi èdè àti àṣà wa kí a fi ṣàpọ́nlé orílẹ̀-èdè wa. A kú oṣù tuntun o, oṣù yìí á san wá sí rere, á san wá sáyọ̀, á san wá sí àkúbálẹ̀ ọ̀rọ̀. Ire o.